Ìdánilẹ́kọ̀ọ́ ọlọ́jọ́ 2 èyí tó wáyé ní ilé ẹ̀kọ́ gíga Tai Solarin University of Education, Ìjàgùn ṣètò ní ìfọwọ́sowọ́pọ̀ pẹ̀lú The Pecos Institution and Development Research Centre ní èrò láti kọ́ wọn àti lè mọ kíkọ nípa owó ìrànwọ́ fún ìwádìí. Ọ̀gá àgbà fún iléèwé yìí, Ọ̀jọ̀gbọ́n Olúwọlé Bánjọ, àti olùdarí fún ìwádìí àti ìbáṣepọ̀ ìta ti TASUED, Ọ̀jọ̀gbọ́n Samuel Ọládípò sọ pé ìdánilẹ́kọ̀ọ́ náà wà lára ìgbésẹ̀ ìdàgbàsókè owó ènìyàn ilé ẹ̀kọ́ náà láti pèsè àwọn olùkópa nínú ìwé àbá gbígba ẹ̀bùn. Wọ́n wá ń rọ àwọn olùkópa láti sa gbogbo ipá wọn láti ṣe àǹfààní tó dára jù láti mọ̀ sí i nípa ìdàgbàsókè ìwádìí. Olùpilẹ̀ṣẹ̀ ètò náà, Ọ̀jọ̀gbọ́n Evans Osabonyi, láàárín àwọn olùrànlọ́wọ́ mìíràn, sọ pẹ̀lú àkòrí náà pé "Grant Writing: Winning and Rewarding Scholarly Career ní Ilẹ̀ Áfíríkà", àwọn olùṣèwádìí orílẹ̀-èdè Nàìjíríà yóò di àwọn òǹkọ̀wé àbá tó dára. Àwọn olùkópa náà sọ àríwísí wọn lórí ìdánilẹ́kọ̀ọ́ náà wípé ìdánilẹ́kọ̀ọ́ tó máa ń ṣí ọmọ níyè tó sì jẹ́ ìṣíjú fún wọn ni. Wọ́n wá gbàgbọ́ wípé bí àwọn bá farabalẹ̀ mọ̀ nípa ètò yìí dáadáa, yóò yí oríire àwọn olùwádìí orílẹ̀-èdè Nàìjíríà padà tí àgbéga yóò túbọ̀ bá iṣẹ́ ìwádìí ní orílẹ̀-èdè Nàìjíríà.